Àkọ́kọ́ náà, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Á dára fún wa, á dára fún gbogbo wa. Onífídíò wa, ẹ bá ń súnmọ́ bí. Bóyá gbà àkọ́kọ́ tó kọ́kọ́ rí mi nì, èmi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Òdúlélẹ́yìí kì í ṣàìmọ̀ fún olóko, gbogbo èèyàn ló dá ewé yìí mọ̀. Orúkọ rẹ̀ sì pọ̀. À ń pè ní orúkọ tó gbajúmọ̀ jù ní imí eṣú. Ẹlẹ́lẹ́ẹ̀kejì ní atoríhewú. Àá tún pè ní rẹ́rìn-rẹ́yìn. Òun náà ní tún jẹ́ apàṣà. Ewé tẹ̀ ń wò yìí, ó ní agbára púpọ̀. Ọlọ́run fi agbára tó pọ̀ sára ẹ̀. Ó ń gbọ́ ìwòsàn, ó ń já ìdè, ó sì ń tú ìdè. Wá gbọ̀wọ́ ọ̀rẹ́ mi. Ẹ níbo ni àtẹ̀ tí kọ́kọ́ gbé? Bí òdòdó yìí ni kọ́kọ́ bá yín mu ná. Gbogbo yín náà lẹ mọ ìwúlò òdòdó yìí o. Ẹ kàn bá ń já òdòdó yìí, ẹjọ́ pọ̀. Ìwọ tó ti lo ògùn lògùn tó ní òṣìṣẹ́ lára rẹ, táyé ń bínú rẹ, tàbí tó ń wá láàánú kí táláàánú yí ọ ká tí wọn ò sí ọ lóore, wọn ò rí nà rí ọ. Ayé a máa ta kùrukùru bo nígbà míì tó yẹ pé wọn ò ní géèyàn ráàánú gbà. Ìyá ẹni ń ṣe ni, bàbá ẹni ń ṣe ni, ìyàwó ẹni ń ṣe ni. Kò sẹ́ni tí ó lè ṣe èèyàn. Ọlọ́run máa fà á lẹ́ni tí ó ṣe wá lọ́wọ́ ni. Bí a bá já òdòdó yìí tó pọ̀, òdòdó yìí lásán, ẹja kó pọ̀, ẹbí kó dẹ̀ kan sí pẹ̀lú èpo ọ̀bọ̀, ẹjọ́ kẹ dà á sóyin kẹ máa la. Gbogbo olóore rẹ̀ wọ́n máa wọ orí. Kódà yóò dàbí pé àbíwọ̀ náà kọ́ ni pé ẹ̀yin náà máa kú jọ́ mẹ́ta, ewé ìdá púpọ̀ kọ́ má dàbí ìròyìn. Ẹ tún béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n tún mọ̀ ọjà wọ ọmọ kékeré yìí lọ. Èyí jẹ́ àkọ́kọ́. Ẹyẹ ẹgbà ẹ̀kọ́ ọ̀dọ̀ ẹ̀mú ọ̀dọ̀. Ṣé wàá rí ewé yìí? Ewé yìí pẹ̀lú àwọn ẹ̀kọ́ ni ewé bíi mélòó kan ń kàwúlò rẹ̀ fún yín. Ẹ já ewé yìí, ẹjọ́ pọ̀. Ẹ já ewé ẹ̀yìn olóbe, ẹjọ́ pọ̀. Ewé àkókò, ẹ̀fòun náà kún. Ẹ gbọ́, tẹ́ bá ti fi ewé àkókò tẹ́ fi kún, ẹ wàá sè é pẹ̀lú ewé pápásán. Ẹ sè é gan ni o. Ẹ sè é kẹ́ máa mú. Ọlọ́run lo ewé yìí láti jẹ́ pé tó bá jẹ́ pé ìdè burúkú kan ní bá ń bẹ nínú ara rẹ, ìwọ lọ ń fọwọ́ ara rẹ síra rẹ ni, àbí báyà ọ̀ ń jẹ nǹkan kan tí ó bá ìṣẹ̀dá rẹ mu ni, tó bá ń lò bí mo ṣe kà á kalẹ̀ yìí, ọ máa fi oyin díẹ̀ sí o, ìdè burúkú náà yóò sì máa já. Ìwọ tó bá máa ń lálàá tálà rẹ̀ kì í yí ọ, ọba ti la, ọ máa gbàgbé, ọba ti la, ẹ mọ̀ pé bólè bá fẹ́ jà nù ilé kan, wọ́n á máa yọ gílóòbù wájú ta látàrí káyọ́ má bàa rí yàn. Tí wọ́n bá ti lè pa àlá rẹ̀, gbógun bá ń bọ̀, wọn ò ní di orí náà rí. Ọba ti wá mú ewé yìí lásán já, tọba ti mú ewé yìí, tọba ti já gbó kó máa mú. Ó fi ń da tọba mú sùn lálẹ́, láàrin ìjọba mẹ́ta ó fún mi lábọ̀, má ti lọ. Torí ewé yìí lásán, ẹ̀yin tẹ́ ẹsẹ̀ kọ́lé, ẹ máa fọlé yín, ẹ máa fọlé yín, torí àwọn ẹsẹ̀ burúkú àtẹsẹ̀ bú. Ẹ mẹ́ni tó fẹ́ yín, ẹ mẹ́ni tí ò fẹ́ràn yín. Ewé yìí nìkan gbó, ẹ gbó ewé yìí, ẹ máa fi wọ́n nú ilé yín. Ẹ̀mí kẹ́mi dé wọ̀ láti wọbẹ̀. Ewé tẹ̀ ń wò yìí, ewé yìí, ewé yìí, ẹ máa lò ó bẹ́ẹ̀. Ó dáa bẹ́ẹ̀ o. Ọlọ́run yóò lò ó ní sábàbí fún wa. Ẹ má wàá tẹ ẹjẹ́ ń tó pa yín lẹ́rìn kan, ẹ jẹ́ ń fún yín ẹ̀yọ́nú bẹ́ńdà kan. Ṣe rí ewé yìí? Ẹ tú tìdítìdí, ẹjọ́ pọ̀ díẹ̀, ẹ kó sínú ìkòkò, ẹ rẹ́ iṣu wọn bá tẹ lè jẹ tán, ẹ ní fomi sí o, ẹ kó iṣu yẹn sí, ẹ tún á já ewé yìí, ẹ tún fi bò ó, ẹ dáná sí díẹ̀ sí, lágbára Ọlọ́run sínú òjìnà kẹ ẹ máa jẹ àtúndè bó ṣe wà yìí, bó ṣe wà yìí. Ewé yìí ẹ tú tegbòtegbò, ẹ fi tẹ́lẹ̀ kòkò, ẹ gé iṣu níwọ̀nba tẹ́ ẹ jẹ, ẹ kó lé, ẹ tún á tu ewé yìí bákan náà, kò níye o, ẹ tún fi bò ó lórí, kẹ wá dáná sí ndì kẹ sè kí gbogbo yẹn jẹ. Ọ̀dà pọ̀, ọ̀dà pọ̀. Ẹ lómi àwọn kìí ṣe dán o, ìdánkọ́ o, a bá lọ́wọ́ àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ni, so ó sì ń rí bẹ́ẹ̀. Ẹ pọ̀fọ̀ kan, torí pé ewé yìí gan lásán, ìwòsàn tí ń bẹ lára ẹ̀ kì í ṣe kékeré. Tó ìwọ̀n bá tá a mẹ́nubà lórí ẹ̀ ní abádìjọ́ mi, a tún máa tẹ̀síwájú.
Àdúgbò Agbowó la wà nílùú Ìwó. Á dára fún wa. Èmi tí yín tòótọ́, Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ire ire kàbí.